You can subscribe to Toymax TV channel by click on subscribe button, the click on the bell for notification. Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharp energy and quality by adjust the video quality settings. Now click on settings, select quality, click on advance and select the high quality video setting. Enjoy your movies on Toymax TV.
Ooh, ooh. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. My husband's maid o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni tó dáríjì ní ṣètè ẹjọ́ o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni méjì kò gbọ́dọ̀ bínú ẹgbìnrin. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ìwọ̀gbẹ́ la fi ṣe kò gbọ́dọ̀ fọ́ o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ohun àtẹ̀júmọ́ kì í jóná, kì í jóná. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹ̀ta kéékèèkéékèèké bí ọfà ìmọ̀dò. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Bí túláàsì bá di méjì, ọ̀kan là ń fọwọ́ mú. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Bígi bára lugi ó tókè ẹ̀ là kọ́ gbé. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ohun àfẹsọ̀mú kì máa ìbàjẹ́, ohun àfagbára kákámú ló ń nini lára. Ohun a ò rò pé kì í dẹrù ló ń dẹrù mọ́ni lọ́wọ́. Gbàmígbàmí lèèyàn ń gbà, ẹnìkan kì í gbà dẹ́ṣẹ̀ márò. Òṣòpá mi mo pọ́nú lá o, ò bójú ẹ̀yìn mo dọ̀bálẹ̀. Ó tún fọwọ́ fa okùn, ṣó fẹ́ dè mí mọ́lẹ̀ ni? Kí lẹ fẹ́ ṣe gan-an? Ẹ wí ká gbọ́. Kí lẹ fẹ́ ṣe gan-an o? Ẹ sọ tẹnu yín. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. My husband's maid o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni tó dáríjì ní ṣètè ẹjọ́ o. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ẹni méjì kò gbọ́dọ̀ bínú ẹgbìnrin. Ọmọ ọ̀dọ̀ ọkọ mi. Ìwọ̀gbẹ́ la fi ṣe.
Gbogbo ni o, lójú ẹ̀ tú, lójú ẹ̀ tú, ẹ máa fi mí lẹ̀.
Ẹ kí ló sọ pé òun fẹ́?
Ó ló fẹ́ gbọmọ.
Ọmọ èwo?
Ọmọ ìtòbí.
Is she alright? Ládùú millions tí mo ti san. Ẹ mọ millions tẹ́ ti gbà ní.
Ọ̀gá, ẹja fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ millions kò lélẹ̀, solution ní kájọ wà báyìí. Because bí ọmọ yẹn ṣe wà yẹn, ṣẹ̀rí can do and not do. Yálà ìmọ̀ràn ló ṣe wúwa o, mo sọ bẹ́ẹ̀ o, mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ dẹ̀ ń sọ pé ẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin kọ́ lẹ bí ni. Ẹ lè bá sọ̀rọ̀ ni.
Mo bá sọ̀rọ̀, kò gbọ́ ni.
Ẹ̀yin kọ́ ni mò ń kówó fún ni.
Mo fi jíṣẹ́.
Kí ṣe má try irú ẹ̀ pẹ̀lú mi o. Kó má try irú ẹ̀ o. Ẹ sọ̀rọ̀. Kí ni solution rú nǹkan bẹ́ẹ̀?
Solution. Ibo là ń lọ? Gbogbo èèyàn bí mi, èmi kò dẹ̀ mọ́.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ̀sán sí?
Ló pé mo ṣe ń rò ní sà. Wọn ti gbé, wọ́n ti gbé dé. Ẹ ṣe àwọn ti gbé dé náà. Ọ̀gá sí.
Kí ni solution?
Wọ́n ti gbé dé. A máa palẹ̀ mọ́ finally.
Ká pa.
Àní ká palẹ̀ mọ́ finally, ká sì lẹ́nu ẹ̀ ṣe máa pọ̀ mọ́ mi.
Kí la fẹ́ fi sí ilẹ̀ nù? Ṣé àṣà nílò cement?
Ẹ lè ti try gan. Èèyàn ni yín o. Ọ̀gá, ẹ nice gan.
Kí ni ìtumọ̀ gbogbo? So you don't need to remind me of all that.
Ṣáà lè rí 12 million.
12 fún kí ni?
Final settlement, ká sì lẹ́nu pàápàá.
CS, are you alright? Are you saying? Ẹ fẹ́ ra ọmọ mi fún ṣẹ́gi? ₦12 million for what? CS, ẹ máa lọ.
Have a nice day, sir.
Ẹ jókòó. Ìtumọ̀ yẹn sí.
Ẹlẹ́ẹ̀ni.
You are working out for me.
No, mi lè force yín, sir.
Kí ni ìtumọ̀ yẹn? Ẹ wo sí mi ní parọ́ fún yín. Between you and I, tí n bá ti wá ₦4 million fún yín, ìyẹn máa jẹ́ final final. Láyé àti lọ́run, tí sẹ́yìn máa wà mọ́ kẹ́yìn náà dẹ̀ máa wà.
Ẹ ṣe five.
No, four.
Five.
Four.
Five.
Okay, five.
Five. Thank you, sir. Mr.
So kí ni solution?
Ẹ transfer owó.
Ẹ to trust me.
Àjọ trust ara wa, owó rèé, ọjà rèé, gàwórí gàwó náwó lọ́jà Gàmbàrí.
CSO.
Your former in-law.
Don't
Mo ti former sí, sir. Mo fi former sí, sir. Yeah, from today, your former in-law.
Don't ever go there.
Thank you, sir. Ọkà sí àná mi pàtàkì.
Don't go there. Ẹ má lọ bẹ̀. Ẹ ń gbowó náà.
Yes, sir. Ẹ bá mi ṣe, sir.
Wàhálà yìí pọ̀.
Kò jẹ́ sùn.
Ìwọ́n tó yẹ kó òkè lálẹ́ wà ti sùn. Ṣáà wá gbàṣẹ́ báyìí.
Mo ti ní responsibility ni.
Baby, èmi ń ro kinní kan. Ah, ìjà nígbà ọmọ ọ̀dọ̀ báyìí.
No, mi ní ìdánmọ̀.
Ò ní ìdánmọ̀ ọ̀dọ̀. Ó ní ìdẹ́ni tó máa assist ẹ. Wàhálà yìí pọ̀. Ìwọ yìí kan náà tó bá ti jí ilẹ̀ mọ́, o ti lọ sí kitchen, o fẹ́ ṣe nǹkan tó máa jẹ, o fẹ́ clean nínú ilé. Let's get somebody to assist you.
Fine, I'm okay.
Mi ìgbà wàhálà yìí pọ̀. Wàhálà yìí pọ̀. Just write something on a cardboard kó dẹ̀ lẹ́ mọ́ ìta. Wàhálà wọn tó máa apply. I'm telling you, housemaid needed or wanted. Wọ́n á apply. You know.
Mo ti gbọ́ máa rò.
Don't worry, I'll pay for it. I want you to be comfortable. Wàhálà yìí pọ̀. Ó jẹ́ kí ìyàwó mi sùn. Ó jẹ́ kí ìyàwó mi sùn.
It's okay.
Àti ẹ̀yìn ìṣòro wàhálà yìí. Wàhálà.
Yeah, ó sùn nìkan.
Ṣe ó yẹ yàn, ó dẹ̀ ti kó rọ̀ rí. Yeah, ilé mi rè. Wọlé, má bẹ̀rù. Gbogbo questions tí àwọn bá ti bí ẹ kò dáhùn. Ok? Ṣẹ̀rí kò compose rẹ o. Ṣé ti gbọ́? Ti máa lọ.
Yes, ma.
Ẹ ra. Ẹ jọ̀ọ́, ta lẹ ń béèrè?
Mo rí signpost ní ìta ni mo rí pé ẹ̀ ń wá ọmọ ọ̀dọ̀.
Ẹ lóòótọ́ ni mo ń wá ọmọ ọ̀dọ̀. Ṣé ẹ̀yin wà interested?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, ẹ wọlé.
Ẹ ṣé mà.
Ẹ ní ẹ fẹ́ ṣiṣẹ́ house help.
Bẹ́ẹ̀ ni mà.
It's okay, kí lorúkọ tí yín?
Sherifa.
Sherifa. Ẹ̀yin àdúgbò wo lẹ ń gbé?
Àgùdà ní nọ́mbà 32.
Àgùdà ń bí?
Bẹ́ẹ̀ ni mà.
Actually, mo kàn ní ìdèyàn tó máa kún mi lọ́wọ́ ni torí mo ní baby lọ́wọ́ àtẹ̀tí máa tọ́jú ọmọ, ṣe chores àti gbogbo ẹ̀yẹn ló wọ̀ mí lọ́rùn díẹ̀. Kò ṣe pé iṣẹ́ tẹ fẹ́ máa ṣe ń bí pọ̀. Ẹ ṣe níyàn kankan tó máa dúró fún yín bí guarantor, maybe ìyá àbí bàbá or.
Ọ̀dọ̀ mummy mi àti daddy mi náà ni mò ń gbé.
Okay, just one of them ti wà okay.
Wọ́n á kàn sign pé àwọn dúró bí guarantor fún yín.
Ẹ ṣé gan.
Haba, no, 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 ẹ dìde, ẹ dìde. I have not said yes because mo ṣì need láti run ẹ̀ by ọkọ mi tó bá dé láti ibi iṣẹ́. So tó bá ti dé láti ibi iṣẹ́, màá ṣàlàyé fún pé somebody stopped by or tó wà interested, and then bóyá ọ̀la ẹ lè check back.
Ẹ ṣé gan.
Ah, ah, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kò tọ́pẹ́.
Ẹ ṣé ma. Mi ò mọ̀ bóyá ó lè kankan tí mo lè bá yín ṣe kí tó máa lọ.
Ah, no, no, no. Mo ti parí chores mi for the day, mi àti baby nìkan la kù báyìí. Ọ̀la, ọ̀la.
Ẹ bá mi kí baby yín mà.
Àgbọ̀.
Ẹ ṣé gan ma.
Thank you. All right. No problem. Honey?
So tired.
I know.
Honestly.
Lady kan báyìí wálé. Orí signpost tí mo fi síta.
Oh. Kí ni ọmọ ọ̀dọ̀ tí mo ní kó gbé síta? Okay.
She came around, ó ní pé òun wà interested in it, and funny enough, the lady looks so nice, respectful, ó ní good aura.
Fún mi. And torí for the first time, o ti like ẹ̀ tó yẹn. You look so nice. Ó ní good aura. Come on.
I know, but tó bá rí, very respectful. Ká tó sọ̀rọ̀ méjì báyìí, ó ṣàkúnlẹ̀ sí mi straight.
Ìkúnlẹ̀ ò kì í ṣe wà. You need to be very careful. You know.
Yeah, no.
O ní láti mọ̀ ẹ́ dáadáa. Má máa sáré love èèyàn bẹ́ẹ̀.
Torí pé mo fẹ́ mọ̀ dáadáa náà, mo ní pé kó mú either dad àbí mummy ẹ̀ wá. Ó dẹ̀ ti ní pé òun máa ní kíkan nu wọn wá lọ́la.
Very good. At least ìyẹn á jẹ́ ká mọ ibi tó ti ṣẹ̀ wá gangan. Mo sọ fún arábìnrin tí wọ́n bá ti like ẹ̀. Ìwọ ló fẹ́ bá ṣiṣẹ́ directly, kò ń ṣe èmi. Kó ṣàfìyàwó mi lọ́kàn balẹ̀ ni. Ah, reason tí mo ṣe ń insist pé gbọ́mọdọ̀ gbọ́mọdọ̀ wà láyé tí.
I think I like her.
That's okay. Go ahead, kó gbà.
It's alright.
Ọmọ yẹn kọ́?
Ó ti sùn.
Ah, good. Ó máa fún ẹ̀ sinmi díẹ̀ nìyẹn.
Ah, at least I can breathe for a few minutes.
Ìwọ ló mọ̀.
Okay. Mummy, kí ló dé tí kò lọ sí school?
Ìyá mi, ọ̀rọ̀ yìí ò yé mi. Ta ló máa jí jí ayé ẹ̀ tó máa ní kọ́mọ òun máa lọ ṣọ́mọ ọ̀dọ̀? Kò ságbára ni. Tàṣà wò pé kóun náà wà nǹkan kan ṣe, kò ṣáà ní jókòó sílé. Nínú tó bá ṣáà mú wá náà, àpárá máa rí nǹkan kan ọlá ń bẹ̀. Ní tó fà á nìyẹn.
It's okay. Ẹ̀ bí èlò lẹ wá rò pa lè máa san fún? It's okay. Máa fi ₦30,000 bẹ̀rẹ̀ fún.
30,000. Ìyá mi, ojú ò ní tì. Ẹ ní lọ́kàn tó kẹ́ tó rí kan. Ah, 30,000. Ṣé ìyá mi? Ojú ò ní tì í, ṣé mo gan. Èyí náà jèrè ọmọ. Àmín.
Ṣe rí bí Sherifat ṣe wà yìí? Tó bá hùwàkiwà, máa fọlọ́pàá gbé ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe rí mi, mi máa rá pamọ́. Mi mọ bó ṣe ń tilẹ̀kùn. Mi mọ bó ṣe ń ṣọ́ra pé ẹ má gbé síbí, má gbé sọ́hùn. Mo ṣe wà yìí, mo ní gold nínú ilé mi, mo lówó. Mi ò lè torí pé mo gba house help kí wọ́n á máa tilẹ̀kùn, kí n máa so kọ́kọ́rọ́ mọ́dì. Mi ò lè ṣe é. Torí ẹ̀ mo ṣe ní pé kó mú guarantor wá. Bí Sherifat bá ṣìwà wù, ẹ̀yin ni máa gbé o.
Ẹ fọkàn yín balẹ̀. Mò ń ṣàdéhùn fún yín sìn pé ẹ ẹ̀ ní ṣòro rárá. Ṣé lọ́mọ tẹ́ ń wò yìí kó ń jalè? Ibi tẹ́ bá ní kó ṣomi sí ló ń ṣomi sí, kó ń kọjá yìí ẹ̀, ó dẹ̀ máa ń ní etí ìgbọ́ ọ̀rọ̀. Ibi tẹ́ bá ní kó ẹ fẹ́ gangan ló máa ṣe fún yín. Èmi fi yín lọ́kàn balẹ̀ pé ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. Àjọṣe wa ò dẹ̀ ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ṣé mo dúpẹ́?
Ọjọ́ tèmi náà ti rí ni mo ti fall in love pẹ̀lú ẹ̀.
Ṣé
Àmọ́ ṣe mọ̀ pé téèyàn ò bá la ọ̀rọ̀, kò dá ń gbà Òun ni mo ṣe ní kí n ṣàlàyé fún yín.
Bẹ́ẹ̀ ni. Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀, ẹ ṣé.
Kò sí problem.
Ṣé gan.
So kí ni mo á lè fi ṣe yín lálejò?
Kí ló ń ṣe ẹ́? Ta ló kẹnu ẹ bọ̀rọ̀? Èmi ò wá òkè, ìyá mi.
Àti di kan náà. Gbogbo tẹ bá fún mi. Bó jẹ́ bí àná lẹ fún mi ó lọ. Bó jẹ́ wáìnì lẹ gbé lẹ̀ gbó. Kí ni? Fẹ́jọ́ èèyàn mi làwọn eléyìí. Ìwọ ni kò má bàa rí wa jẹ́, o ti gbọ́? Ẹ wo ìyá mi, mò ń ṣeré bẹ́ẹ̀. Ọlọ́mọ jẹ́ ká ṣọkọ fẹ́ lọ abẹ́ ló kó bá gbèsè ayé mi, mo bá yé jẹ.
Kò sí wàhálà wa, ó ti dà, ó yá, ìwọ dìde, jẹ́ ká lọ sí kitchen. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n ṣe lẹ́yìn náà máa jayé.
Mo ń bọ̀ lẹ́yìn
yìí. Ẹ̀yẹ́ ní sì jẹ́ pẹ̀lẹ́ wà. Ẹ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àṣàkẹ́ mi, Àṣàkẹ́ Àdè, ojú mi ni wàá mọ̀ ọ́. Torí ìyá tó wà pẹ̀lú ẹ̀ bíbá ẹ̀, alágbàtọ́ lásán lásán ní ìyá yẹn jẹ́. Bàbá ẹ̀ ló nílé yìí, èmi ni mo bí ẹ, èmi ni mo tẹ̀jẹ̀ lé ẹ lórí. Ọmọ mi, wàá ṣoríire, wàá ra mọ́tò fún mi. Ojú mi, ojú mi dáadáa, ojú mi ni wàá mọ̀ ọ́. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, lágbára Ẹlẹ́dàá, ah, wàá ṣe oríire. Lágbára Ọlọ́run, ojú mi ni wàá mọ̀ ọ́, ojú mi ni wàá mọ̀, Àṣàkẹ́.
Tó bá jẹ́ pé ẹ̀yin náà ni, ẹ máa react ju bí Johnson ṣe react yẹn lọ. Ẹ báwo lèèyàn ṣe máa ní hòtẹ́ẹ̀ tó tó báyìí, tó wá jẹ́ pé àwọn tí wọ́n ń lò fún short rest ní kọ́lẹ́ máa allow kọ́wọ́ bí báyìí? Ẹ tún gbé ọ̀lẹ́, ẹ̀ tún gbowó hall pé ṣáwìn ló máa ń gba hall ni.
Sir, ẹ ṣé gan sir, but torí pé wà lórí ìdúró nísìnyí, mo ń láti sọ ẹ̀dùn ọkàn mi sir. Ṣe rí, ó dàbẹ́ ni pé ọ̀gá náà ń ṣe ojúsàájú sir. Sentiment wà nínú gbogbo nǹkan tó ga ń ṣe. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ yìí pẹ̀lú Mr. Sule tí wọ́n wà lẹ́nu gate, because sir, lórí ọ̀rọ̀ wípé wọ́n ń ṣe short rest àbí nǹkan kan yìí sir, kò sí mọ́tò tó fẹ́ wọlé sí hòtẹ́ẹ̀lì wa yìí tí kò ní jẹ́ pé Mr. Sule ló máa ṣe gate fún wọn. Then táwọn náà bá ti wá mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, kò sí ní tó ní kó má pàkíyèsí mi sí as supervisor. Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Tí bá dẹ̀ tún béèrè àbí nǹkan kan lọ́wọ́ wọn, oríṣiríṣi tó bá wọ̀ ni wọ́n máa ń sọ. Now, ọ̀gá sọmọ́rọ̀, wọ́n ní wọ́n máa ń kó ọtí wá láti fi ṣéǹjì ọtí nílé iṣẹ́ wa nígbà yìí. Ẹ sà, ṣé ẹnìkan kàn lè kó ọtí sínú kankan kó dẹ̀ kọjá lẹ́nu gate kí Mr. Sule má mọ̀ sí? Ẹ sà, kíní yẹn ò yé mi o. Ṣé wá rí tó jẹ́ tèmi gangan tó jẹ́ ti hall yẹn sà? Mo ti complain fọ́gà láìmọye ìgbà, but n tó sọ fún mi ni pé àwọn á get back sí mi. Wọ́n dẹ̀ bá mi sọ anything láti ìgbà tí mo ti bá wọn sọ. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà. Ẹ sà, bóyá kẹ́yìn náà túbọ̀ bá ọ̀gá sọ̀rọ̀ kí gbogbo ẹ̀ lè lọ bó ṣe yẹ kó lọ sà.
Láti bá àkọ̀rọ̀ tí supervisor sọ.
Ṣé rí hotel yìí bóyá wà yìí sà, kò sí nǹkan tí Mr. Sule, which is the gate man, kò sí nǹkan tó ṣe lóòtẹ́ẹ̀lì yìí tó jẹ́ pé wọn ò ṣe gbé. So gbogbo ọ̀rọ̀ yìí, ó dàbí ìgbà pé kí Táyé ṣẹ̀ ká wá máa put blame yẹn lórí Kẹ́hìndé.
Oh, yes sir. Lórí ọ̀rọ̀ rooms tí wọ́n sọ tó bí àwọn ṣe short rest, wọ́n ṣe short rest, kò possible kí hotel fine tó báyìí kó máa sanwó full day, ká máa sọ pé kó máa short rest níbẹ̀. Kò possible sir. Then kó tún wá sanwó hotel kó máa kó sápò ara mi, kò possible sir, because èmi náà fẹ́ ṣe nǹkan rere láyé mi. Owó tó bá ń wọlé mi lè máa kó sápò.
Anyway, kò sí ẹni tó máa ṣe tí kò ní bínú. Màá fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ yín bí pé ẹ̀yin lẹni hotel. Because tẹ́ bá ṣe serve èèyàn, bẹ́ẹ̀ náà lọ́ ṣe máa serve yín. Ẹ̀yin náà máa ga lọ́la, tẹ́ máa nírò tẹ́ báyìí. Nǹkan tẹ́ bá ṣe, òun lẹ máa rí gbà. Please, èmi máa bá Johnson sọ̀rọ̀. He is my friend. I will talk to him. Òun máa ṣàtúnṣe lọ́dọ̀ títí ẹ̀, kẹ́yìn náà wá ṣàtúnṣe lọ́dọ̀ títí yín. And ìwọ náà, ó complain nípa restaurant.
Rárá sir, but customer wọn ò really béèrè fún oúnjẹ ní.
Ẹ̀bọ̀ wọ́n ń jẹun àbí? Àbọ̀ ń gbàwẹ̀ ní? Ṣé gbogbo àwọn customers tó wá sí ìbàyí wọ́n ń gbàwẹ̀ ní, wọn kì í jẹun?
Rárá sir.
Àwọn lodgers yín ò kì í jẹun? Níbo lọ ti ń róúnjẹ tó ń jẹ? Ok, tí lodgers bá wà ní hotel yín fún 3-4 days, wọn ò ní jẹun rárá. Ara àwọn ibi tí lapses yẹn wà náà nìyẹn. Ẹ má máa allow èèyàn kó mú ọtí wọlé tàbí kó gbóúnjẹ wọlé. Tẹ́bí bá pa wọ́n, ó di dandan kó order fún oúnjẹ. Bí wọ́n ṣe run business nìyẹn tó fi ń succeed. Anyway, èmi náà bá Johnson sọ̀rọ̀. Àtúnṣe á wá látọ̀dọ̀ títí ẹ̀, ẹ̀yin náà jẹ́ ká túnṣe wá lọ́dọ̀ títí yín fún ìbẹ̀rẹ̀ tó lè lọ. Please, ẹ má jẹ́ kí mo ṣe ìbàjẹ́.
Ọlọ́run jẹ́ kó gbàgbọ́ Ọlọ́run.
You go back to your duty post.
Kí ló ń dúró ṣe? Wọn náà ló gbá iṣẹ́ rẹ̀.
Ẹ ìwọ náà kọ́ máa nìyẹn.
Mo dáràn. So everybody lọ̀gá nílé iṣẹ́. A dẹ̀ ní kí ilé iṣẹ́ yìí tòrò. Kò sí problem. Bó ṣe máa tòrò náà nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ebi ń pa, ó wá ń sun ẹkún. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ṣe ni bó ṣe ń ké, níṣẹ́ ló ń ké, ló ń ké, ló ń ké. Mo fún ní gbogbo oúnjẹ, kò gbà á. Ni mo bá ní kí n dọ́gbọ́n sí i, ni mo bá rántí nǹkan tí mọ́mì mi máa ń ṣe, tó máa gbọ́mọ tó máa fún lọ́yàn. Ni mo bá ní kí n try ẹ̀, pé kémi náà kí n try ẹ̀. Bí mo ṣe fi ọyàn yẹn ṣọ́ọ̀kì ẹnu ẹ̀ nìyẹn, ló bá dákẹ́. Òun lẹ wá wọlé tẹ wá rí mi. Wá ní kí n Rárá, mo fi ṣọ́ọ̀kì ẹnu ẹ̀ ní kó lè dákẹ́, kó má bàa ké mọ́ ẹ̀ báyìí.
Ó fún ọmọ tèmi lọ́yàn.
Ó ti dákẹ́, mo kàn gbélé lẹ́nu.
Ọyàn tí ò lómi.
Ẹ má bínú mà, ẹ dáríjì mi mọ́mì, mi ní ṣerú ẹ̀ mọ́ mà.
Ó ṣe gan ni.
Ẹ mọ́mì.
Ó ṣe gan ni. O ti ní access sọmọ mi jù.
Ẹ jọ̀ọ́ mà.
No, no, no.
Ẹ jọ̀ọ́ mà, mi ò mọ̀ mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Sórí ẹ̀ gbálẹ̀ ni. Are you sick? Wọ́n mú kíní burúkú tó wà ní àyà àti ẹ̀yẹn, ó fi sí ọmọ mi lẹ́nu. Ṣó gbádùn ṣá? Ah, ibo lẹ ti rí wèrè yìí náà? And you know I told you, mo sọ fún ẹ, ṣó fẹ́ poison ọmọ fún mi ni? Oh, tọmọ yẹn bá ní infection sí kí n máa gbé káàkiri, àbí? Wọ́n tó jẹ́ kó o dọ̀tí fúnra ẹ̀, yẹ dirty, ká má ti wá sọ kíní burúkú tó gbé sáyà yẹn. Ah.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú.
Mo lè má gba ìtí ẹ.
Ẹ jọ̀ọ́ sá.
I feel like slapping the idiot.
Mi mọ̀ mọ̀. Mi mọ̀ mọ̀ ṣe, mọ́mí, ẹ má bínú, ẹ dáríjì mi, mi ní ṣerú ẹ̀ mọ́.
Mo lè stand there o. Mi ò lè stand there. And that's your last warning. In fact, mo ní bóyá mo ní láti rí guarantor ẹ.
Ẹ jọ̀ọ́ sá.
Mo fẹ́ stop iṣẹ́ mi báyìí. Ọmọ tèmi, ọmọ tèmi. Wọ́n gbé kíní burúkú tó wà láyà ẹ tó ń pè lọ́yàn ń gbé sí lẹ́nu.
Ẹ má bínú sá, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mọ́mí, ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dáríjì mi.
Tí ẹ ṣe bẹ́ẹ̀. No, it's alright, darling. Tí ẹ ṣe bẹ́ẹ̀. Ẹranko. Ṣe rí, kí ló dé tó máa send irú message yẹn sí mi?
Kí ló dé tí mi ní send irú message yẹn sí ẹ?
Sí ẹ, mo lówó fún mi.
Wo bó ṣe ń sọ̀rọ̀ tí mi náà, ó sọ̀rọ̀ sí mi, ẹ kò sọ̀rọ̀ sí mi ṣàkálà bẹ́ẹ̀ yẹn. Kò sí nǹkan tó fi bú mi tó. Kí ni mo ṣe? Kí ló dé?
Mo tó yẹ kó gbogbo ọ̀rọ̀ tí bá sọ sí ẹ lójú ìyàwó mi, mo act mi, mi ò mean ẹ̀. Ó yẹ kó yí ẹ̀jú yẹn lọ náà.
So pé òun act ni.
You should know.
Mi mọ̀ tẹ́lẹ̀.
Come on.
So, okay, just kiss me.
Why are you talking like that now? You should not kiss ẹ.
O ò ní kiss mi.
Má bínú, má bínú, just relax.
Just kiss me, má fi mọ̀ pé má fi dáríjì ẹ pátápátá.
Gbàgbé mi ṣe máa kiss ẹ.
Ah, oní mí nìyà ṣàṣìṣe ń kiss ni. Ṣé mi kì í ṣe ìyàwó ẹ ni?
Oh, don't even go there. Ṣáà jẹ́ ká lọ́sàn-án.
No. Má bá kan jẹ́ o.
Kí ló ní kó wà bá kan jẹ́?
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la máa sókè yẹn.
Òkè bó?
Nínú yàrá wa, yàrá matrimonial bedroom.
Stop that, jàre. Kí ló ń ṣe ẹ́?
So just do it.
Ṣé mo ò ń threaten mi o? Ò ń threaten mi o? Stop that.
So, ṣé ká máa lọ sókè? So just do it. That was too fast.
Stop it. Stop it. Come on. I want to express my displeasure to all departments. Gbogbo departments pátápátá, inú mi ò dùn sí i. Yeah. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ni mò ń gbọ́ o. Torí wọ́n ní bá ṣe ń yọ só là ń yọ gbọ̀n. Yeah. Bẹ̀rẹ̀ látòrí ìwọ tó wà ní in charge rooms. Kẹ́ fi yàrá, kẹ́ fi rent, kẹ́ ta yàrá, kówó ẹ̀ dẹ̀ máa wọ account.
Owó tó yẹ kó lọ sínú account hotel kó máa lọ sí personal account yín, gbogbo ẹ̀ pátá ni mò ń gbọ́. Ẹ dẹ̀ fẹ́ wọ ọ̀run báyìí. Bẹ́ẹ̀ ni, gbogbo wa pálapàla pátápátá. Ìwọ tó wà ní charge kitchen, mo gbọ́ tiẹ̀ náà. Ah, ọ̀gá, kò sọ́jà ní, I don't understand. Ẹ ọ̀gẹ̀dẹ̀ tara ń jẹta ti bàjẹ́, customer wọ́dà fún yín. Bẹ́ẹ̀ wọ́n lòun kó lọ lé ní. Kẹta ọtí, kẹwàá ra míì láti ta, kẹ lọ replace ẹ̀, ká máa tọ́tí kan ní ₦2,000. Fine, àmọ̀ pé hotel níbí báyìí. Irú ọtí bẹ́ẹ̀ wọ́n lè máa ta 450 ń ta. Ẹ wá lọ rà láti ta, ẹ replace ẹ̀, ẹlẹ́ta meanwhile ẹ ti kó gain sápò. Gbogbo ẹ̀ pátápátá mú títí dórí hall. Èyí tó wá upset me to the last person tó gba hall yẹn, ó ní AC yẹn òtútù torí ẹ̀ òun ò ní sọ balance. Ṣé mo bẹ́ẹ̀ ṣá?
Sir, òótọ́ nìyẹn sir. Yes, but èmi náà gbé ìgbésẹ̀ lórí ẹ̀ sir. Ìgbà tí mo rí pé àwọn nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ nínú hall, tí mo rí wípé AC yẹn ò ṣiṣẹ́ dáadáa mọ́, mo wá sọ́fíìsì yín sir, with the hope pé kí n wá complain fún yín wípé àwọn AC yẹn ti ní problem, a dẹ̀ máa ní láti repair wọn. But ọjọ́ tí mo wá yẹn sir, ń ṣẹlẹ̀ lé mi dànù, ẹ lẹ́ busy.
Gbé gbogbo ẹnu ẹ sànjọ́ tó ọ̀rẹ́ kókò lanu tó ń padé tó mọ nǹkan tó fẹ́ sọ ìtumọ̀ yẹn. Kókò tó lanu tó ń padé.
Mo fẹ́ rí ni. Ẹ lè ní àṣẹ yìí, mo fẹ́ rí ni. Mo fẹ́ rí ni.
Ah, ṣe ẹ normal ṣá?
Ní tí mo lọ́ máa ṣe.
Yes. Kí ló ṣe yín?
Èmi wà okay.
Yes.
Ẹ wo, kò wá okay. Yes, ó wà okay now. Tó bá wà okay, wàá já wọnú ibi tí mo ti ṣe meeting wa ló fẹ́ rí mi.
Mr. Johnson.
Ah!
Ọ̀gá lè bá wí bẹ́ẹ̀.
Mr. Johnson.
Ṣó gbádùn ṣá?
Wọ́n mà ní
You the lowest staff.
Exactly.
Ah, ordinary security officer. Ó ń lárúkọ mọ́ mi lórí.
Wọ́n mà ní mi ò gbádùn.
Yes.
Wọ́n ní lowest staff.
Ẹ yẹ ṣé ìfúnra yín ò mọ̀ ni. Ẹ mọ̀ náà.
You are insane.
Yes.
Yeah.
Ah! Wọ́n tún ní mo wà insane.
Yes. Exactly. Ṣé wọ́n parọ́ mọ́ yín?
Ẹ kú pàdé o.
Ṣé nǹkan ṣe máa ń yìí?
Ọ̀gá, ó dàbí pé nǹkan kan ti ń ṣe wọ́n lọ́wọ́.
Oh, ẹ fẹ́ yí mi lórí, ẹ̀yin òṣìṣẹ́ ń jalè. Security orí ò pé, ẹ fẹ́ yà mí wèrè ni. Sorry for yourself, gbogbo yẹn jáde. Get out! Kẹ́kọ̀ọ́ mi bá jáde.
Sorry, sir.
Get out. Ẹ fẹ́ sọ mí di wèrè. Mr. Sule, Mr. Sule, kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Kò dáa o. Kò dáa. Mo ti gbọ́, ẹ máa wọlé bọ̀. Ẹ wọlé, ẹ wá sọ nǹkan tẹ́ fẹ́ sọ. I know your importance, no problem. Ẹ wọlé. Yeah.
Mr. Sule.
Yes, sir. Ọ̀gá mi.
Ah, Mr. Sule. Ah, kì í ṣe ẹ̀yin ni mò ń pè ní. Ẹ kúrò ẹ̀yin náà sójà ni.
Kí lè ṣe bẹ́ẹ̀ kanra? Ẹ kanra.
Mr. Sule.
Kí ló lè tó yìí ṣe bọ́ rẹ ni wá?
Bọ́ mo ń pè yẹn, ẹ̀ dá mi lóhùn náà.
Yes, sir.
Ẹ̀ ń fi mi ya fọ́tò. Kí ni ìtumọ̀ yẹn?
Ṣé rí èèyàn kan wà tó ń retí fọ́tò yìí lórí Instagram? Mo ṣe sáré fi abẹ́gi tó kù ní kí sáré fi ṣe.
Wọ́n dà pé ẹ̀ mọ nǹkan tẹ́ sọ. Ẹ jọ, kí ni reason tẹ́ fi fi ọ́fíìsì yín sílẹ̀?
Ṣé kò ọ́fíìsì mi wo ní géètì mò ń wò yìí? Tí a bá fẹ́ wọlé sí máa rí láti bí.
Mr. Sule. So tí kọ́sọ̀mù wá ṣe pọ̀ tó gbé mọ́tò wá. So tó bá hàn lẹ́sẹ̀ máa sáré láti ìgbà lọ síbẹ̀.
Nígbà tí o tí bá ti gbọ́ pọ̀pọ̀pọ̀ máa débẹ̀ náà o. Kí ló fẹ́ ṣe máa ń kó nǹkan mọ́ra báyìí?
Ṣé wà
Ẹ ṣe wálé ayé mọ́yà báyìí.
Ṣé wà ṣé mọ nǹkan tẹ́ sọ
Ní tí ó jẹ́ káwọn black to great náà rí, ẹ máa wọ gbogbo ilé ayé mọ́yà sẹ́yìn lẹ́ni bí ní.
Ó yẹ kó omi tẹ wà kẹ́ padà sọ.
Kí lẹ́yìn ṣe fi ọ́fíìsì tí ń lẹ̀ lẹ́yìn wá monitor ọ́fíìsì ẹ̀ lọ́fíìsì?
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ mọ̀ pé supervisor lèmi ní bíbá yìí?
In charge of all. Ṣé ọ̀lù níbí?
Ok, ẹ̀yin lè máa sọ wípé ibì kan ni mo dúró sí ibì kan. Ó yẹ kó.
Mi ò lè kúrò, head of department ní head of department ní mí. Kí ló tẹ̀yìn kó lọ́fíìsì tí tẹ̀yìn ṣọ́fíìsì lọ́fíìsì?
Àbọ̀ṣe. Mo rò pé ẹ mọ̀ nǹkan tẹ́ sọ. Ṣé ẹ mọ̀
Ẹ fẹ́ kọ́ sọ́kọ́ mi ò wí. Ṣé ẹ sọ pé mi ò wí?
Ẹ gbóhùn mi ni.
Mi ò mọ voice yín sá.
Ẹ dá voice tèmi mọ̀. Òun kí mi, ẹ lè wo ẹni tó ń kí àbí? Kí ló ń ṣe yín? Kí nìkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló fariwo?
Èmi kàn ń kọjá lọ ni mo rí wọn tí wọ́n jókòó bí wọ́n tún dìde, wọ́n wá ń ṣe fóònù báyìí. Mo wá pé àkè ní problem yìí náà? Ẹ fi ọ́fíìsì yín sílẹ̀, ẹ wá jókòó síbí, ẹ̀yin ya fọ́tò. Why?
Ẹ̀ ń pretend lójú ọ̀gá bí ẹgbẹ́ yẹn kàdá ni àbí? No, ẹ̀ ń pretend gbàtẹ́ ẹ̀ gidi ní. Ṣé mi ò bá ya fọ́tò rí? Ṣé ẹnì kí n bá ya fọ́tò rí? Tẹ̀sẹ̀ díẹ̀.
Mr. Sule.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀?
Thank you, sir. Èèyàn kan retí fọ́tò yìí lórí Instagram. Àtà máa ń fẹ́ra wa yẹn. Àwọn ni mi ò fine, mo ní mo fine. Ó ní mi ò fine, mo ní ẹ mo á yà. Mo tẹ̀sí báwo máa yàrá ẹ̀rí ìkànnì yín sà. Ìkànnì yín o. Ẹ̀ ń ṣe yẹn dáadáa o. Ṣé mi ò bá ya fọ́tò rí?
Mr. Sule, ǹjẹ́ ẹ mọ̀ wípé ní hierarchy ọ̀gá yín ló jẹ́ ibi iṣẹ́ yìí?
Rárá sà, ọ̀gá ni wọ́n bọ̀ kó ṣọ́gà mi. Àwọn náà wà ní charge hall, èmi wà ní charge security ní hierarchy ọ̀gá láwa méjèèjì.
Ṣẹ́yìn lẹ máa pín oyè fún mi ní? Èmi mo ní iléeṣẹ́ náà, ṣẹ́yìn lẹ ní iléeṣẹ́ ni?
Ẹni mi lára jù.
Okay, that's it. Gbogbo wa pálapàla yìí mi ò like ẹ̀ rárá. Kí ló ń ṣe yín náà? Ah, mo rò pé orí ń ta yín ṣá. Yeah.
Orí ń ta mí.
Ó pọ̀ jù fún mi láti sọ ni. Ṣé kò gbẹ́nu mi ni?
I'm sorry, sir.
Ẹ ṣọ́ra yín o. Ó yẹ apologize fún supervisor.
Over my dead body.
Ah!
Láyé mi lè ṣe. Láyé, Mr. Ibrahim.
Ẹ lè apologize.
Láyé.
Mr. Sule, mo ní kẹ́ ṣe nǹkan, ẹ lè apologize.
Over my dead body. Ó pẹ́ mi lọ́kùn kú.
Ah!
Yeah, ah, ẹ dẹ̀ ní ah.
Ẹ supervisor.
Yes, sir.
Bá máa lọ. Go, go, go.
Thank you, sir.
You go. Just go. Go, go, go.
Thank you, sir. Thank you, sir. Yes, sir.
Ẹ rí mi fún ibi iṣẹ́ yìí o.
Ẹ̀yin kan wọ mi. Ẹ lórí ń ta mí lójú ara ta.
Yes. Ṣó pọ̀ jẹ́nu mi lọ ni?
Ọ̀gá, orí ń ta mí.
Mi lè sọ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ń tẹ́sán yẹn lágbára gan. Àbórí ń ta, àbórí ń ta yín.
Torí ò bá ta yín, ẹ máa sọ pé kì í ṣe nǹkan níwájú supervisor, ẹ máa sọ fún mi pé ẹ lè ṣe.
Ọ̀gá, with all due respect, I work out on you.
Wọ́n ẹ̀ tó bẹ́ẹ̀. Mr. Sule, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ work out on me. Who are you?
Mi ò tó bẹ́ẹ̀.
Kí ló ṣe yín náà?
Mi ò tó bẹ́ẹ̀.
Ẹ kí ló ń gbénu yín gangan?
Mi ò tó bẹ́ẹ̀. Mi ò tó bẹ́ẹ̀.
Yeah.
Bóyá three story ló gbénú mi ni o, bóyá single flat ni o, I work out on you.
Ẹ Mr. Sule wá.
I'm No, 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 no.
Mr. Sule wá. Mr. Sule, I'm sorry. Mr. Sule, ẹ wá, mo fẹ́ rí yín lọ́fíìsì.
Mọ́mì, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan ni, òun ni mo ṣe ní pé kẹ́ yọjú sí mi. Sherifa ti ṣe dáadáa. Kódà ó wú mi lórí, ó exceed expectations mi. Tí ọmọ ẹni bá dẹ̀ ṣe dáadáa, ó yẹ ká yin òbí ẹ̀.
Bẹ́ẹ̀.
Àmọ́ mo á fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Mo wò pé bí Ṣẹ̀rí ṣe ń ṣiṣẹ́ tó ń gbowó lóṣooṣù, pé ó yẹ kí èèyàn wò bí èèyàn ṣe lè kó owó yẹn papọ̀, kéèyàn kó fún ní kìṣí, kó lè rí nǹkan fi ṣe. Ìmọ̀ tó bá ṣiṣẹ́ 12 months ní ọdún kan, that's ₦360,000. Tó bá gbà á ní kìṣí, á rí nǹkan tó máa fi ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, ìyá mi, ojú ò ní tì yín.
Àmín.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín.
Ah, adé àtúndálẹ̀ mú wà 360. Ah ah, èèyàn gbọ́dọ̀ nírú owó yẹn lọ́wọ́ kó má rí nǹkan kan fi ṣe. Àwọn míì gan ń ṣokòwò gan tó ní tó bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń ṣàṣeyọrí lórí ẹ̀. Ah, ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú ò ní tì yín, tẹ́tí ẹ̀rọ dáadáa pẹ̀lú mi. 360 lọ́dún. Ìyá mi, má bínú. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ àdíyà yẹn fún mi, ó dùn mẹ́mi gan-an nù. Àmọ́ tí mo wá ń rò ní wípé, ẹ mọ̀ pé àwọn èèyàn ṣòro ń gbà míì. Ẹlòmíì ò dẹ̀ ka àdéhùn kún. Ìgbà míì ó máa ń rí bákan kó máa di pé àdéhùn máa lọ yẹ̀ tó bá yá.
Ah, mọ́mì. Ṣebí èmi náà mo rò tí mo sọ fún yín. Kódà bẹ́ẹ̀ ṣe rí mi, tó bá ti lè kójọ bẹ́ẹ̀ yẹn lápò mi, máa tún bá fi 150,000 kún.
Á wá jẹ́ 510.
Bẹ́ẹ̀ ni mà.
510,000.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, tẹ bá wò pé mo lè má ṣe. Tí Sherifat bá ní personal account, ó lè fún mi, máa san sínú ẹ̀ fún.
Ah!
Mọ́mì, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, ẹ ṣeun. Ah, ẹ wò, Ọlọ́run á bá yín dọ́mọ sí.
Àmín.
Ojú ò ní tì í.
Ó ti dá fún mi. Kí lẹ fẹ́ jẹ?
Ah, ẹ wo, ẹ má jẹ́ jẹun. Ṣẹ̀rífà wá bú mi.
Kí ló ń bú yín ṣe? Kí ni? Màá pè wá sí àwọn wá nǹkan tẹ máa jẹ fún mi. Ṣẹ̀rí! Ṣẹ̀rí! Èmi náà jáde sí i, jẹ́ kí n lọ ṣe pápápá. Ṣẹ̀rí, mọ́mì tí ń lọ o. Ó dà mà.
Ẹ ṣé ìyá mi o.
Ẹ jẹ́ fi yín lẹ̀ sùn pẹ̀lú sọ. Wá nǹkan fún mọ́mì tó máa jẹ kán tó lọ.
Ẹ ṣé ìyá mi o, ojú ò ní tì yín o. Kí ni jọ ń sọ ṣẹ̀rí ní sùúrù? Wo Ṣẹ̀rí, ọmọ tí màá sọ fún ẹ.
Láyé tí ẹ̀ sílẹ̀ kó gbọ́n tí ń fẹ́ sọ. Sórí bó ṣe wà yìí, ó láti plan ara ẹ̀ dáadáa. Nínú ọ̀rọ̀ tọmọbìnrin yìí bá mi sọ nísìnyí, mo rí i pé burúkú owó wà lọ́wọ́ ọkọ ẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ owó wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ìwọ wá ní kó tẹ́rù ara ẹ̀ pa báyìí bí Ọlọ́run ṣe ní ṣe ọmọ ẹlẹ́lẹ́tì kan tó máa bí kejì o. Ọmọ bí kejì ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Òun láti bímọ kejì fọmọkùnrin. Sórí ìwọ wá fọkànbalẹ̀ fi dá èmi. Tó bá ti lè bímọ kejì báyìí, wo máa tú gbogbo wèrè sílẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tẹ́mi kí n ti lọ. Ọgbọ́n ah ṣé etí ń dùn ẹ́? Ọgbọ́n kan tí mo wí.
Mummy, mo gbọ́. Kí n tún.
Ẹ ó ṣe wà nìyẹn. Ó dàbọ̀ máa.
Mr. Sule, kí ló dé tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀?
Mi ò ṣe mọ́ sà. Ẹ̀sìn sà. Tó nílé bá ti ń fi àparí ṣu àlejò ilé tó lọ ni, mi ò ní lọ́wọ́ staff, mi ò ní lọ́wọ́ yín, mo dẹ́ni yẹ̀yẹ̀ lójú everybody. Kí mo tó wá dúró ṣe?
Mr. Sule, ẹ mọ bẹ ṣe important sí mi tó.
Ẹ bọ́ tẹ proof ẹ bẹ́ẹ̀ sá.
Mr. Sule, wà bí tẹ wà bí èmi àti yín á máa ríra dáadáa. Ẹ̀yin dẹ̀ ń bá mi ṣọ́ ṣẹ̀rí níbi tó wà.
Ẹ sì sà, mi ò ṣiṣẹ́ mọ́. Mo fẹ́ dá company tèmi lẹ̀. Mo fẹ́ máa supply beer, kí n máa gbà láti bí distributor, kí n máa gbà bí distributor, kí n ra trailer kan. Ẹ̀hẹ́n, ó tán.
Nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
It's alright, no problem.
Thank you, sir. That's why I love you. Thank you, sir.
Okay, èló ló máa cost yín?
Nǹkan tí wọ́n ti bá rí 12 million. Ẹ̀ torí 5 million gan-an pé registration. Tí bá lè yọ 5 million bẹ́ẹ̀, tí wọ́n fi máa gbowó trailer kan, ṣe pé 12 million ti pé.
12 million.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀ o.
12 million pọ̀. Àkópọ̀ sá.
Okay, 12 million. Torí ẹ̀ important sí mi, mi ò lè lose yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ bí ta dì sí. Mr. Sule, Wọ́n kọ́bọ̀ tí máa fún yín ó sì.
Sir.
Wọ́n kọ́bọ̀ ẹ lè rí gbà.
Let her change mind yín.
Mi ò lè fún yín, mi ò sọ pé mo fẹ́ fún yín tẹ́lẹ̀.
Ẹ jẹ́ sọ́ọ̀sì pé 12 million ẹ máa.
Mò ń gàn yín ni, mò ń gàn yín ni. Ṣé bá gbàlagbà ní? Ẹ jẹ́ sú mi, sú mi, sú mi, ẹ sú mi kò kí mo lè yí lójú padà sí yín.
Ẹ ní wọn kọ́bọ̀.
One ₦1 ni.
Ọ̀dà fẹ́ gbowó pension mi.
Níbo?
Mi ò ṣàṣìṣe mọ́, màá ṣàgbowó pension.
O lẹ́ entitlement kankan bí báyìí.
Mr. Johnson.
Bẹ́ẹ̀ ni ó sọ.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mi, mi ò ní gbọ́.
Mi ò ní bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mi padà, mi ò ní dáhùn o.
Mi ò ní pè ẹ́.
Mr. Johnson.
Ah, Sule, mi ò ní pè ẹ́.
Okay.
Má lọ.
Let's wait and see.
Má lọ jọ.
Mr. Johnson.
Ó dẹ̀ fẹ́ pa mí. Kí ló dé? Kí ni mo ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣé mo pààyàn ni?
Mr. Johnson.
Má lọ.
Mr. Johnson.
Má lọ jọ.
Adùn yìí o.
Mr. Sule, gbogbo nǹkan tó bá wù mí kẹ́ ṣe, ṣé kí n sì yín kú ni?
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mi padà o.
Kí ni mo ṣe tẹ́nìkan ò ṣe rí?
Mi ò ní dá yín lóhùn.
Ẹ fẹ́ jẹ mi pa ni.
Mi ò ní dá yín lóhùn.
Ẹ jáde, mi ò ní wọ́n kọ́ bọ̀.
Ẹ máa sọ pé yín báyìí lè fẹ́ san ni.
Mi ò sọ nǹkan kan, mi ò negotiate. In fact, I will delete your number.
Mr. Johnson.
Go! Go! Go away!
Finally.
Go away. Kí ló dé? Ah!
Thank you. Ó ṣé gan. Okay, baby. Ooh, yeah.
Ah, no, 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 no. Ẹ má bínú mà, ẹ wo ìdọ̀tí wà nísàlẹ̀ o. Ẹ rí ni, mi ò fọ kọ́ọ̀pù yìí dáadáa ṣá. Ẹ má bínú mà, ẹ jẹ́ kí n sáré lọ fọ, ẹ má bínú mà.
Ó ṣe máa fi cup tó dọ̀tí fi bu nǹkan wá fún mi in the first place. Má worry, wàá ṣì mu drink ẹ, okay? Wọn mọ̀ kọ́mọ mi tí mu drink, ọ̀rọ̀ pa wọn nìkan làwọn lè máa mu gbogbo ẹ̀ nílé. Don't worry, jẹ́ n play orin ẹ̀ fún ẹ. Let me play your. Oh, is it clean tán? Ṣó ti ṣe mọ́tò tán ṣá?
Bẹ́ẹ̀ni ma.
Ok, mo ti ń pe bàbá yìí, kò gbé fóònù, so tó bá ti dé síwájú mi, sọ fún pé mo gbé ọmọ lọ sọ́dọ̀ pásítọ̀.
Ok ma, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, kí lè bá yín, kí n help yín.
No, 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 má worry, ìwọ má ṣe yọnu, ṣiṣẹ́ ẹ̀ tó wà nílé, ṣùgbọ́n.
Ẹ jẹ́ kí n gbé dání sílé kẹ́yìn lè wà free.
Tí ìwọ bá tọ́jú ẹ̀ sílé, owó oníráyè ṣiṣẹ́ ilé ẹ̀. Don't worry, I'll be fine. Ó ṣe díẹ̀. All right, thank you. Take care ẹ̀, ṣùgbọ́n.
Ọmọ ti tèmi, tèmi bí, tí mo da ẹ̀jẹ̀ lé lórí, ni wọ́n wá ń gbé lọ sọ́dọ̀ pásítọ̀. Ọmọ Ṣẹ̀rífà lọ́dọ̀ pásítọ̀. Ìyà máa jẹ mí o.
Babe. Babe. Babe.
Johnson, ọyàn mi ń sẹ̀.
Ọyàn ń sẹ̀? Nígbà wo sígbà wo olóyún ń sẹ̀? Kí ló tó ń ṣe báyìí náà? Tóyún ẹ̀ bá ń sẹ̀, ó mọ nǹkan tó yẹ kó ṣe sí náà. Ó dẹ̀ bọ́ kó fún kó fún kó fún kó dà á síbì kan náà.
Ṣeré, ìyàwó ẹ̀ ó ń deprive mi láti carry ọmọ mi and I will not take it again. Ìyàwó ẹ̀ gbé ọmọ ti tèmi, ó lóun lọ sílé pásítọ̀, ọmọ Ṣẹ̀rífà nílé pásítọ̀.
Ṣe ní sùúrù náà. Mo mọ̀ pé gbogbo kíní diplomacy la máa máa lò. Nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ náà. Màá mọ bí mo ṣe máa handle ẹ̀ tí rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Okay? Just take it easy.
Let me tell you something. I won't take it again. Tí ìbá ti lè ní access sọmọ mi for 6 hours a day, má sọ̀rọ̀.
6 hours a day pọ̀ náà. Ṣòro pé ẹni tó wà zoom pé òun lòún lọ́mọ á fẹ́ fọmọ yẹn lẹ̀ for 6 hours.
Jọ tó lọ́nà, kí ni mo ṣe wá sínú ilé yìí náà?
Babe! Baby! Honey? Ah, Ṣeré,
Ẹ ra mà.
Ìwọ ò sùn ni?
Mo lọ tọ̀ ni.
Ẹ̀yin náà ńkọ́? Ṣé kò sí mà?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ wà sure pé gbogbo ilẹ̀kùn wà títì. Then ó dàbí ìgbà tí mò ń gbọ́ voices ni mo ṣe ní pé kí n yọjú. But no problem. Ẹ try kó sùn mọ́ kó máa tún tètè jí lọ́la.
Yes ma, ẹ ṣé mà.
Okay.
Yes ma.
Oh, baby.
Mo ti wá ẹ káàkiri inú ilé.
Ó ti sùn tẹ́lẹ̀ náà.
Ìgbà tí mo jí tí mi ò rí ẹ, mo ti lọ káàkiri inú ilé.
No, mo gbọ́ whistle àwọn vigilante yẹn ni. Ìgbà tó pọ̀ tó bẹ̀rẹ̀ sí ní stop, mo ní kí n yọjú sí wọn. Wọ́n wá láwọn suspect nǹkan kan ni. Wọ́n á ti resolve ẹ̀. Wọ́n ti resolve ẹ̀. Kò sí wàhálà. Ah, mo kọ́ wọ́n ti sùn náà ní ṣá.
Ariwo ẹ̀rọ ló jí mi.
Ọmọ ọmọ ariwo tiẹ̀ ló jẹ́ra ẹ̀. Oh, má disturb ìyàwó mi mọ́. Má disturb.
It's okay.
Yeah.
Yeah,
Inú mi ṣe ó dàrú. Jẹ́ kí n wọ convenience náà.
Okay.
Ń bọ̀.
Alright, èmi náà try láti put it back to sleep.
Okay, all right.
Yeah, boo.
It's been a while, please.
Okay, it's all right. Just take it easy. Just take it easy.
You don't have time.
Johnson. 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 Ṣó ti bọ́ta? Bí tí Johnson kàn yọ jáde ní yàrá lẹ́nu ọjọ́ mẹ́ta. Kò ní kó tó gbà tí ó fẹ́ kí n.
Mo dáhùn, mo dáhùn, bá mi, bá mi, bá mi, fún mi, fún mi, bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà, bẹ́ẹ̀, are you mad? Bẹ́ẹ̀,
Mo lè gbé mi lè gbé mi lè gbé.
Fún mi.
Johnson.
Sir.
Actually, nǹkan tó ṣẹlẹ̀ kò ń ṣe nǹkan tó lọ dán dán dán, but then something must have triggered her blood pressure.
Yes, sir.
Something just like a shock.
Sir, ṣé kò sọ nǹkan kan fún yín ni?
No, actually kò sọ nǹkan kan fún mi.
Kò sọ nǹkan kan fún yín?
No, she didn't.
But ju gbogbo ẹ lọ, a dúpẹ́ wípé a níròyìn ayọ̀. Your wife is 7 weeks pregnant.
7 weeks pregnant?
Ah, sure.
Are you serious, sir?
More than serious.
I'm sorry.
Confirmed. Anyway, you know, I've always been saying this.
Yes,
Wípé nothing, absolutely nothing is wrong with your wife.
Ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀.
That she's going to conceive and give you children.
Thank you so much, sir.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ máa sọ bẹ́ẹ̀, sir. Ẹ máa sọ bẹ́ẹ̀.
Anyway, ṣé ẹ̀mí ẹ̀ gbé bíi triplets? Ṣo fẹ́ mẹ́ta?
It's okay, sir. Ẹ sọ bẹ́ẹ̀. Thank you very much.
Yeah.
Thank you very much, sir. Ẹ ṣé.
Congratulations.
Thank you so much, uncle. Thank you. But she's very fine now.
Oh, yeah, she's okay now. She's okay now. But just ensure that nǹkan tó lè fa shock, tó lè fa nǹkan ìjayà, àbí tó lè fa stress, you desist from it.
I'll surely do, sir. I'll surely Ẹ ṣé gan, sir.
Please do.
Ẹ ṣé, uncle. Thank you so much. Ẹ ṣé.
Once again, congratulations.
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir. Thank you, uncle. Ẹ ṣé.
Johnson, kí ló gbéyàwó ẹ̀ dọ́sítítù?
Offense ni o. Gbogbo nǹkan tí mo ń ṣàlàyé fún ẹ̀yin náà ni. Ilé èṣù lọmọ ṣẹ̀rí yẹn. Ọlọ́run, èmi náà mọ̀ pé position tíyàwó mi ti ká wa yẹn. Ó tẹ́rí lórí burúkú lọ́mọ àwọn ọmọ ṣẹ̀rí. Gbogbo tí mo ṣàlàyé fún ẹ̀yin ni.
Ẹni téèyàn ń pa ni Ṣẹ̀rí àti bàbá ẹ̀ o.
Ewa èmi ní parọ́ fún ẹ, ilé ayé ti sú mi. Àti bàbá Ṣẹ̀rí àti Ṣẹ̀rí, wọn ò jẹ́ kí n gbádùn, wọ́n ti pín mí lẹ́mìí báyìí.
Kí ló le tó gbogbo
Mi ò mọ bí mo ṣe lè ṣe life mi. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí sìn, ìgbà tí ìyàwó mi máa lajú lọ hospital báyìí, ó lóun fẹ́ call fún family meeting.
Ó ti pè mí.
Ó ti pè ẹ́?
Yes.
Ṣé o ti rí? Sórí? Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe life mi. I don't understand. Mo dẹ̀ mọ̀ lọ́kàn ara mi pé mo ṣẹ̀ lẹ́dàá ẹ̀. I'm telling you, ìwà ilé ayé ti sú mi. Ó ń ṣe mí bí kí n tiẹ̀ sá lọ. Ìwà ìṣòrí tí ìtìjú bá ti dé lẹ́kùnkùn, wàá ronú ikú. I'm telling you, ó ní bí kí n sá lọ, kọ́ tẹ̀ má rí mi.
Àmọ́ síbẹ̀síbẹ̀ jẹ́ ká ní sùúrù, ṣùgbọ́n everything máa wà soft.
Àwọn staff tó wà níbi iṣẹ́ gan tí wò mí pé kí ló ń ṣọ̀gá, kí ló ń ṣọ̀gá. Mi ò, I'm not composed, I'm not.
Báwo lọ ṣe ní sọ bẹ́ẹ̀, mi gan ti ń wú ẹbí wèrè, honestly. Jẹ́ ká farabalẹ̀, everything máa wà resolved.
Wo, ìwà ẹ̀ má tàn mí, má tàn mí, ẹ jẹ́ kí n rìn lọ.
No, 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 don't do that. Báwo ló yẹn tẹnumọ́ kó rìn lọ, kó rìn lọ báyìí?
Mo ti gbọ́.
Jẹ́ ká tiẹ̀ gbọ́ nǹkan tó ṣe fẹ́ sọ náà.
Mo ti gbọ́.
Mọ́mi, èmi ni mo ránṣẹ́ pè yín torí pé ẹ̀yin nìyá Johnson. Mọ́mí àti dáàdì, èmi náà ni mo pè yín torí pé ẹ̀yin lẹ bí Sherifat. Nǹkan ayọ̀. Lóòótọ́ ẹ kì í ṣe ara mọ̀lẹ́bí, ṣùgbọ́n ẹ ti di family wa. Mo fẹ́ kí ẹ jẹ́ lẹ́rìí mi, mo ní mo ṣe pè yín as a neutral person. Mọ́mí, mi rò pé nǹkan kan wà tó lè ṣe Johnson láǹfààní, bó tiẹ̀ jẹ́ pé ṣe ló máa pa èmi lára tí mi kì í ṣe fún látìgbà tí mo ti mọ̀. Johnson tí bá ń gbàdúrà ní àárọ̀ àti lálẹ́, ta ni máa kọ́kọ́ ń gbàdúrà fún?
Èmi.
Johnson gbé ọmọ wá sínú ilé yìí. Mo gbà á.
Àbú mọ̀ sí.
Mọ́mí, ìbẹ̀rẹ̀ lẹ̀ mọ́. Ọmọ tẹ rí ní ọjọ́ yẹn, ọmọ bíbí inú Johnson ni.
Ayé o!
Ń gbọ́, ọmọ ẹ, ta ló bí fún ẹ?
Ó ti kú.
Sàgbàdà dìde.
Tí Johnson bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó kejì, pé ó wù láti fẹ́yàwó lé mi, ṣó yẹ kó jẹ́ ọmọ ọ̀dọ̀ mi?
Láyé láyé, kò lè possible.
Mummy, mo ká Johnson àti Sherifat tí wọ́n jọ ń láṣepọ̀ nílé yìí.
Johnson kún ṣe.
Ó ṣe dáadáa, kódà lóru.
Mo mọ̀ọ́mọ̀ pé àwọn òbí ẹ̀ wá bí láti fi ẹ́ ṣẹ̀sín níwájú. Torí mo mọ̀ pé tó bá gbọ́ ohun tó ṣe, inú wọn ò ní dùn. Ìyá dáadáa dẹ̀ nìyá tó bí ẹ. Mo á fẹ́ kó wọlé lọ. Láì nọ́mbà tó gbé wọnú ilé mi, mo fẹ́ kó wọlé lọ gbé. Pin nínú nǹkan tí mo rà fún ẹ, o ò gbọ́dọ̀ fọwọ́ mu jáde kúrò nílé. Ibo ló ń bọ̀? O fẹ́ wá bẹ èmi? Kò sí iye ẹ̀bẹ̀ tó lè bẹ̀ tí màá gbọ́. So má bother, má ní rẹ lára àtọ̀.
Èmi bẹ̀bẹ̀? Daddy, mummy mi, ṣé kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀. Ká bàjẹ́.
Mi ò sọ pé mi ò ní kúrò nínú ilé yìí. Mi dẹ̀ sọ pé mo fẹ́ mú pin kankan kúrò nínú ilé yìí torí wípé mi ò mú pin wá síbí báyìí. Ṣùgbọ́n Àṣàkẹ́ tẹ̀yìn ń pè ní ọmọdún ni, mi ò ní kúrò nínú ilé yìí láì gbé ọmọ yẹn dání.
Why?
Are you crazy or something? Have you gone nuts? Ah, ṣé torí pé òun bá mi tọ́jú ọmọ tọ́mọ ti mojú ẹ, ìyẹn wá ní pé tó bá kúrò nílé yìí ó gbọ́dọ̀ mú dání? Ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ nìyẹn mẹ́.
Johnson.
Are you okay? Ò ń pè mí lórúkọ ni. Kí ló fẹ́ fà yẹn?
Ṣàlàyé fúnyàwó ẹ̀. O ò lè sọ̀rọ̀. Uncle AY.
Sir.
Ẹ help ọ̀rẹ́ yín. Ta ló bí Àṣàkẹ́?
Kò yé mi.
Ewà kí ni òye? Yorùbá ló ń sọ, kì í ṣe English. Ó ní kó o ṣàlàyé fún Johnson ta ló bí Àṣàkẹ́. Simple.
Johnson, Àṣàkẹ́, kò tí ì yé mi náà.
It's alright. It's okay. Màá help yín. Fún mi, I am the biological mother of Àṣàkẹ́. Èmi ni mo bí Àṣàkẹ́ fún Johnson ọkọ ẹ̀. Wo bí báyìí. Èmi ò wá sínú ilé ẹ̀ wá ṣe ọmọ ọ̀dọ̀. Mo kàwé, mo lọ school. Sórí gbogbo àwa tá a jókòó yìí la mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àyàfi ìyá ọkọ mi àti ìwọ. Ah. Ṣé wàá rí báyìí pé mi ò lè fi ilé sílẹ̀ láì gbé Àṣàkẹ́ mi dání?
Ọkọ ẹ̀ báyìí. Mo rò pé neutral ni. Ah! Mo máa níkà o. Ah, mo máa níkà o. Johnson. Ah! Just take it. Mo ti rí pé èmi gangan lájòjì inú ilé yìí.
Honestly, you're not.
Johnson. Ah! Kí ló dé tó wá rí mi bí total stranger? Tó tiẹ̀ lè sọ anything fún mi. Mo ṣe parọ́ kan ló fi mi bò ó. Johnson. Tó bá sọ fún mi, ṣé mi ò ní bú ẹ láṣìírí mi?
Ẹ̀rù bà mí. I don't know what to say. I don't know how you would react. I beg you.
Mo mọ̀ pé oyún tí mo ní ìlànà.
O ti lóyún fún mi.
Ọlọ́run ló fi ta mí lọ́rẹ.
Mo mọ̀ pé Ọlọ́run tó yọ̀ǹda ẹ̀ fún mi á jẹ́ kí n rúre kí n dẹ̀ sọ́ọ̀rì. Ṣùgbọ́n Johnson, ọkọ Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní tó dẹ̀ máa tì ní àṣálẹ́ yìí, kò ní gbà fún ẹ láti fi ojú kan ọmọ mi. Má ṣe pé.
Fúnmi, Fúnmi, I can't let you go. I swear to God, I'd rather die.
Johnson!
I'm ready to die, I swear.
I feel like tearing you apart.
Please do.
Ṣùgbọ́n ò ní jẹ́ kí n ṣe Ọlọ́run.
But for me, even if you're going to go, please just give me a minute. Just 1 minute. Please.
Fine. Your 1 minute starts counting.
Ẹni ibi ni yín family yìí. Yes! Gbogbo ẹnu mi gbà bí olórí burúkú gbà ní family yìí.
Àtọ́dá.
Yes! Kí ni tiẹ̀ tó ṣe yes yes? Ẹ dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Kí ni mo ṣe fún yín? Wọ́n ń ṣoore fún yàn ni mo ṣoore fún yín lẹ́bi yín ni. Ẹ dẹ̀ mọ̀. Ṣẹ̀rí ìwọ fúnra ẹ mọ̀ wípé mi ò ever ní intention láti bẹ ní kọ́kọ́ pọ̀. Ó mọ̀ pé mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ. Mo dẹ̀ rán ẹ lọ sí school. Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín? Mo wá ṣe àṣìṣe. You know, you all know. Àṣìṣe ni mo ṣe. Ẹ wá gàba lórí àṣìṣe mi. Ẹ fi ń blackmail mi. Ẹ gàba lórí àṣìṣe mi. Ẹ fi dalé mi rú. Ẹ gàba lórí àṣìṣe mi. Ẹ fi dọ̀nà mi rú. Ọlọ́wọ́ Ọlọ́wọ́ tó lọ́jọ́ ìní mo bẹ̀ ẹ́. Àdàbí tó bá jẹ́ pé kò ṣe àṣìṣe ni mo ṣe. Ẹ ní rí sinmi nù family. Àdàbí tí ò bá jẹ́ wípé àṣìṣe ni mo ṣe tẹ́ fi dalé mi rú yìí.
Àṣìṣe ò kọ́gbọ́n.
Bọ́lá mi ṣe dàrú tí lèmi dàrú yìí, ọ̀nà yìí máa dàrú.
Wèrè ní ẹ̀wà ẹ̀.
Ajábù.
Èmi ní ẹ̀mẹ́ ẹ̀mẹ́ ẹ̀mẹ́.
Mo ṣòro fún yín, ẹ fi bí sọ fún mi. Kò sí wàhálà, mo gbà ká mú ìyàwó mi àfi mi sílẹ̀. Àmọ́ ẹbí yín ò tún jẹ́ èèyàn mọ́. Ṣòro ọmọ tó bí fún mi yẹn tó bá tó àsìkò, ọmọ àmọ̀ bàbá ẹ̀ ó yá wọlé kó bí ọmọ ẹ̀ kò lè jáde fún mi.
Kò lọ́ọ̀bì kankan.
Wọ́n sì lọ́lọ́.
Ẹ̀yin olórí burúkú ẹ̀jẹ̀, mo fẹ́ sọ lórí burúkú, olórí burúkú ni, olórí burúkú ni, kò ní jà sí ọmọ ẹ̀ olórí burúkú.
Ṣàánú